Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ó ta fóònù fún iPhone 20, iPhone 15. Ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ burúkú bọ́yẹ mú story iPhone lẹ́nu ẹ̀yìn lẹ́yìn company ẹ̀ ṣe lọ kúkú gbé iPhone PRO wa ó wá sọ bí iPhone ṣe lè lọ́wọ́ HADURA bí ìgbọ́rí ilé ayé mi láti iPhone 6 ó bọ́ sí iPhone 12, iPhone 3 kan PRO iPhone lẹ̀ bá lọ gbé wá Apple òun lẹ̀ bá lọ gbé wá kó wá fún mi gbogbo story yẹn.
Just imagine. Imagine. How did the phone lost? How did the phone lost?
Ẹni tí mo bá sọ̀rọ̀ ta sọ̀rọ̀ for hours títí di òru.
You know, it's God, it's the wonders of God that is really working. Something is really pushing them. No, they are not just secure. I think they want to let out this evidence. They are tired to see it. It's a trauma. You know, I mean,
Bàbá kí ni yóò kí ni yóò lè pààyàn. You know when you are asked to stomach a very ntofojuri, the trauma of seeing your brother even passed on, and then you are asked to even conceal it, and then you are even going to be scared of who took your brother's life, and that scared kò ṣe pé o scared nìkan, you are protecting that person at the expense of your own health and your own mental health and future. Ń tọmọ kó máa padà wá. Ṣé wọn ti pẹ́ sápáyé? Wọ́n ti pẹ́ sápáyé nìyẹn, wọ́n ti pẹ́ sápá àpàsáyé nìyẹn, wọ́n ti pẹ́ lápàsáyé.
I'm telling you.
Don't be deceived. Ẹ̀kọ́ lọ́mọkùnrin, you face it once.
I'm telling you.
Èèyàn kan wá bọ́ síbì kan, ó wá wò sùsù, kò tiẹ̀ rí kan tó máa ṣe, ó wá kọ orúkọ mi sí, ó kọ́ bẹ́ẹ̀ pé èmi o, nígbà tí èmi ò rí CCTV o, mo wá wò pé kí n lọ route àwọn yẹn, ṣó tiẹ̀ make any sense? So they can confirm that àwọn ẹni yẹn, èèyàn kan ló tiẹ̀ mú fóònù HADURA, ó dẹ̀ já wọn yẹn ni àwọn tó wà nílé yẹn, so I can have access to those ones. Tọ́mọ̀ pé irọ́ ni. How will I have access to them? I can't go to them. It's evident that one of them came to me, and he came because he came on my life. Èmi àwọn lọ bàbá wọn pé ó yá o, wá lọ mú fóònù HADURA o, kó máa fi type fún mi o, pé wá, does it even make any sense?
Evidence is evidence. It can come from any angle, from anywhere.
Anybody can go to hell with the fact that you're being talked too much.
Yes.
If that is the only thing you can see about me, that is because oh, any gidi me.
God is touching them. You know, let me tell you something, right? And this, you know, they see book, they didn't go to her because they kids themselves, they can tell,
Nobody is going to fall for the scam again. YOMI talks too much. Take it, ẹ lọ sọ lọ́jà, ẹ sọ TikTok, YOMI sọ̀rọ̀ ju ẹ sọ ní Facebook.
they can tell who is the moving train. You know, everyone is trying to follow the moving train, the moving train.
Ẹ má sọ nǹkan míì tá ti dá.
They follow who know road.
Tàwọn ráyè gbogbo òwèrè yẹn.
I mean, we have to follow the moving train. Follow who know road. That is the only way. And it's not by force. It is not by force. Nobody is forced.
If anybody was going to even, if my brother, all of my iná kànga. Are you with me? You want to?
Exactly.
Èmi lèèyàn bá sọ̀rọ̀. I get what I'm saying. Before you even discredit or water down the evidence I have, if we were on the same page, you would have spoken to me. Ọmọ ní kiri kan báyìí ni o.
Exactly.
I would have given you my own angle. Gbogbo wọn dẹ̀ máa rí bàtẹ́ pé olúwe ò tiẹ̀ wá lọ́pọlọ. Olúwe wá wá intelligent, ẹ̀yin lè bá mi kọ sórí fíìmù tí mo ti ṣe. Ẹ̀yin tẹ́ quiet nǹkan òun lẹ ti gbé ṣe tó ti lọ sí ọ̀pọ̀lọpọ̀ ẹni jù mí lọ.
Just imagine. Láì ṣe acting.
Torí àpàdé tíjọ́ ṣe justice for MOHBAD. Ẹ̀yin lè bá mi kọ gbogbo lẹ́tà bẹ́ẹ̀ bá mi ṣe gbogbo nǹkan tí mo ṣe. Ẹ̀yin activist tó jẹ́ quiet activist rí ni.
You know, sometime right, ó kò dá kéèyàn work alone. You know, ó dá kéèyàn work alone, work alone because
Exactly, sometimes look at what I'm hearing. You are coming up to say this to me.
you can't tell who is gonna be used. You can't tell. Anybody can be used. They all have a price. That's the thing. They all have a price. We have to be focused. The main point, the goal here is to focus until we get that, until we get it out, the evidence.
Can you, can imagine? Ìjọ tí mo ti bá wọn bẹ̀rẹ̀ justice for MOHBAD yẹn.
And you know, I will also implore, do you have an hard disk? Maybe you can also keep the video in an hard disk, you know, like maybe in a drive so they can be secure.
I know who has secured the same, my brother.
Something like that.
And then ẹ wo bí ẹ kọ̀kọ́ mú sọ́wọ́ sí pé HADURA, he has come forward to tell his truth.
Okay.
I can say. And for crying out loud, that is what you should hold on your ẹ mú sọ́wọ́ sí báyìí. He has told us how it happened and who did it. And he has something to corroborate it.
Wọ́n ṣe máa mú story lẹ̀ wọ́n ní ó lè jẹ́ ìjà tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀.
Wow. And
Tó bá jẹ́ ìjà tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà ni is part of the evidence.
even
Kó ó máa gbà.
When HADURA got into that room that day, HADURA knew what he saw. That's why spending most time you hear spending saying that, okay, that instead of us to be dragging HADURA, we're not dragging HADURA, that HADURA has a lot of information because HADURA was the one that entered that room and he knew what he saw. Ever since then, he was never the same. When he got into the room.
Ṣèbí torí pé very dark man ló dá ṣe nǹkan ẹ̀. Ó sọ gbogbo èyí tó sọ náà, wọ́n padà gbé lọ kóòtù. Ẹ rí pé mi ò sọ̀rọ̀ débi pé wọ́n lè charge mi sí kóòtù. I understand.
That's it. Sure. Sure.
Tó bá yẹ kó ń báyọ̀ kan ṣe lọ́mọ àwọn èèyàn ń bu náà kò gbọ́ ogun ẹ̀ ní. Gbọ̀gbà tí ó bá ti kò pẹ̀lú everybody tó dá wà.
I'm telling you.
Èyí tẹ́ máa fi máa bú náà lè máa fi máa bú.
He's still fighting for them, A foundation is meant to fight for people. All these people you see intimidating, one day you're going to fight for them. English down.
Ẹ mi ìborí èmi tí mo ti ní nǹkan sọ́wọ́ tí mi ò sọ̀rọ̀ síta, mi ò go live, mi ì ṣe anything.
Because they don't know nothing. They only intimidate, they only type, chat, not more than that. I mean, if we even look at it, what have these people have to offer? What do they have to offer? Nothing. They just keep intimidating, shouting. Instead of you to appreciate, instead of you to follow up, instead of you to support whatever way that you have to support.
Baba, apart from this one I'm doing on social media, the right step I am supposed to take under the law, I have taken it before I even come online. Are you with me?
So,
As we speak, the PRO of police in Lagos State cannot deny that he's not aware of this particular matter. I get what I'm saying?
Since you are entering Lagos, since you are entering, you said you are entering.
So, social media. Secondly,
Since you are entering Lagos today, and I'm in Lagos, maybe I may consider meeting you somewhere else. I mean, we'll see. Because I really want to watch some of these evidences.
No problem.
You said you are entering Lagos today, right?
Yeah.
Okay, I've always been in Lagos, and I'm considering, I mean, just to see part of it, even if it's 3 seconds or 5 seconds or 10 seconds. I really want to see something. It's crazy.
I can post it online. I'll post it. You look,
No, I don't think you should put, I don't, don't you think it's dangerous?
No, he covered some parts. It's just for people to use them. Èyí tí mo gbà ní mi lè máa tọ́jú ẹ̀bì tì sọ́wọ́.
Okay. To have an impression, yeah, to have an impression of how we make it MOHBAD.
Eh?
I mean, you have to want to post a little bit of it.
They confirm. Look at the way they are trying to even cover it. They were saying maybe it's for part of the old fight. Èmi ò lè máa fi life mi fà fún justice of MOHBAD kí n rí anything kí n máa bò. My intention is not to bring it to social media. Nobody heard about this from me on social media. I was on live. Tí n bá need attention ní orí live ni mo wà tí mo ti ń bá mi sọ̀rọ̀ now. I could have changed my topic.
I'm telling you.
I was on live 2 hours after then. I didn't say a dime. I didn't say what to mi ò sọ síta.
Marshall.
Tílẹ̀ fi mọ́ mi ò sọ anything. Ṣe bó ní live mo wà, everybody read now. Even after the live, somebody was coming back to ask me, òun kì í dá how far about it? I said, no, no worry. We are okay. The same way this person come and say, wọ́n lè sọ̀rọ̀ HADURA. Woo, wow. Èyí tí mo yẹ sọ́n sí gan mi, tí sọ anything. I'm only defending the fact that some crazy person could go on social media and would be castigating even any evidence that has to do with video evidence. If you are a blogger and you're supporting justice for MOHBAD, tó bá gbọ́ pé wọ́n àti ẹ̀ ń wá fídíò bí kan àbáwọn kan bá sọ kí ló máa bí inú tẹ́ bá ní ẹ fẹ́ destroy. Ọlọ́mọ yẹ kí ọ̀ tẹ́ ní tìkà.
You see, why is it that whenever they see progress somewhere, that is where they want to?
Ẹ wọ́n máa bẹ̀rẹ̀ sí sọ fún YOMI rojọ́ jù, ẹ bèrè lọ́wọ́ àwọn wèrè pé ọdún kọ̀ọ̀kan lẹ ti fi rojọ́. Ẹ ti fẹ́ ẹ rojọ́ nìkan ẹ tún ṣépè kí lẹ mú jáde bẹ̀.
And again, right, I begin to wonder what kind of justice they are looking for. It's only dragging, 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 dragging.
Èmi rí kí ló kàn mí pẹ̀lú dragging ká nìyẹn dragging ni
You know, causing people, dragging them, dragging them. That can't lead us anywhere.
kí ló kàn mí pẹ̀lú dragging.
That has never made any change. You're not suing nobody, you're not investigating, you're not doing no shit. All they do is to come fight people who are making attempts.
Ẹ YOMI talks too much, I'm on the road. YOMI talks too much, I'm working with the police.
People who have spoken to their neighbors.
YOMI talks too much, I'm working with us.
Some of them have never spoken to the neighbors, you know.
YOMI talks too much, I'm you know.
Some of them never spoke to the neighbor, you know.
Tá a bá rojọ́ síta ká pariwo síta gan kí lẹ fẹ́. Téèyàn ni mi sí ni màá máa fọ́ pé lókè YOMI talks too much. Mo jọ introvert lójú.
I'm telling you. Exactly. How would you say an extrovert and expect them not to express themselves?
Wọ́n ti ń ya wèrè ni ṣé ẹ̀ lè máa wá ṣe kiri. Ẹ tí ẹ rí báwọn ṣe perfect ni ẹ rí àwọn tó ń rojọ́ pọ́ ẹ rí báwọn ṣe perfect.
I mean,
If God makes everybody to be like you, the world will be boring. I am different.
exactly.
I am who I am.
You are just being yourself, exactly, and they're worried about you being yourself.
If my nature is tilting towards justice, truth, and peace, I'm okay. It's better that I keep a nature that will be covering up lies and be forming and be
And you know the shocking truth, right? Since you talk, most of those kids may even prefer to work with you who talk, who they can see your heart clearly, rather than some of these persons who are just secretive and don't talk, and posing threats to people, intimidating people.
Don't worry.
A matter of time. It's a matter of time. But what timeline can we give now?
It's a matter of time. Just
From now to March, can we see that everything would have been out? Like then we can begin to see the arrested.
It's crazy when you give timeline on app like this. They will want to be holding it and to be pushing words into your mouth, and then you understand what I'm saying. So let the authority do the right thing.
Okay. But I think maybe you should keep putting pressure, like keep putting pressure because there are not only one person have that record.
Of course.
There are many of them that have that record how the killing happened. You know, there are many of them that may have the record, so it has to be corroborated.
Of course. Of course.
There was this time that Karimo said something that when MOHBAD was lied on the floor, that MOHBAD that was that he she saw MOHBAD, she saw MOHBAD's dead body under the staircase. Like with those videos, those kind of videos, we need them out. All of those videos, yeah.
Ẹ rí gbogbo you don't see that everything tó bá ti jọbọ òótọ́ yẹn lọ́mọ máa fi rọ́pa. Àwọn lọ sọ̀rọ̀ CCTV ẹ̀rí kò rí lè. Wọ́n ẹni tó wà ń bẹ̀ gangan tó jábúrò onítọ̀hún pẹ̀lú original account ẹ̀ ó ń sòótọ́ ẹ̀tún ní rọ́lẹ̀mí pa. Just because you have access to social media.
And you know, HADURA is still the best person who will give evidence. You know, HADURA said nobody saw MOHBAD.
Irú àwọn èèyàn báyìí rí ilé ayé mi o.
Ní ọ̀sán yìí,
Ẹ fi messenger lẹ̀, ẹ fèsì message.
they are always after the messenger. Even like nígbà Jésù ní then when Muhammad, you know.
Ohun tó tiẹ̀ kọ́ máa bí pé the moment you know why I see why all these people come attack me is because the moment you leave a particular people that think they have access to you or they have right to you, tó bá ti rí ẹ́ńbò mi, ó ti bẹ̀rẹ̀ sí rojọ́ jù.
Oh, I see. They want to own one. They want to own you.
So that is when I become ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Oh, now I understand.
Tó bá wà nígbà tó bá wà pẹ̀lú wọn, ò rojọ́, you are okay.
How can you own a full foundation?
But tó bá ti lọ sáàbù bòmí, I belong to everybody, I belong to nobody.
How can you? Wow.
Ìráyè gbogbo yẹn.
Mickey, you have to take it down. Take it slow, Mickey. Take it slow. So, like, I don't know why. I don't know why. I don't know why. I don't know why. May God see us through. And that's why I will say people shouldn't just be working in groups because you don't know who is who. The moment you just share something with somebody, before you know, you'll see it everywhere. That person too will share with someone else. And you don't know who is a whistleblower.
Ẹ kàn ẹ mọ̀ pé tó bá yẹ pé ayé tó ti sorí kodò ni, èèyàn tó ní orúkọ tí mo ṣe wàhálà tí mo ṣiṣẹ́ to get fame, mo wá ń jà fún justice using my name, somebody is now telling me that I'm looking for attention. Táyé máa fi parẹ́. Anybody that is saying Yomi, gbogbo àwọn tó sọ pé okay, Yomi is looking for attention, tó èwo ló máa lórúkọ 1% orúkọ tí mo ní? It's because ayé ti sorí kodò. Social media allow anybody freedom of speech. People will say jargons.
And also, like then, before Bola Ahmed Tinubu came in, there was still a law that regulates
I'm building my name, my reputation.